Gbajúmọ̀ pásítọ̀ nni tó jẹ́ olùdásílẹ̀ àti alákòóso àgbà ìjọ Deeper Life Bible Church, èèyàn Pásítọ̀ Williams Fọlọ́runṣọ́ Kúmúyì, ẹni ọdún 83, 83 years, ó mà ti sọ̀rọ̀ tó bí ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ nínú, pàápàá àwọn ọ̀dọ́ tó ṣe ìwọ́de tí wọ́n ń pè ní End Bad Governance, èèyàn ìwọ́de láti fi òpin sí ìjọba burúkú, ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà. Wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá náà lórí ọ̀rọ̀ tó sọ ní inú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday, ọjọ́ 14 oṣù kẹjọ tá a wà yìí ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Pásítọ̀ Kúmúyì sọ tó di wàhálà táwọn ọ̀dọ́ ń bínú sí? Òní bí bàbá náà bó má ṣe balẹ̀ sí pápákọ̀ òfurufú ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers tó sì ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìmúrasílẹ̀ fún ìsọjí tó fẹ́ ṣe ní ìpínlẹ̀ náà, èyí tí iléeṣẹ́ tó dá sílẹ̀ láti máa ṣe ìsọjí kiri ìyẹn Changemakers International Initiative tó ṣagbátẹrù ẹ̀. Nígbà tí wọ́n ń bi Pásítọ̀ Kúmúyì léèrè bí ọ̀rọ̀ orílẹ̀-èdè ṣe rí, Pásítọ̀ Kúmúyì tán fẹ̀sùn kàn pé ó sá kúrò lórílẹ̀-èdè yìí, kò gbé orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ṣùgbọ́n tó ní àhesọ ọ̀rọ̀ ni. Wọ́n bi léèrè wípé kí ló rí sọ sí ìwọ́de tí àwọn ọ̀dọ́ ṣe láìpẹ́ yìí, èyí tó di wàhálà nílẹ̀ Haúsá débi pé wọ́n bà ọ̀pọ̀ dúkìá jẹ́, wọ́n sì fẹ̀mí ṣòfò. Kódà táwọn Haúsá wa ń pè pé kí àwọn ológun wa gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí Pásítọ̀ WF Kúmúyì yóò fèsì, bàbá náà ní igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í ya o. Ó ní ohun tá a bá fi ẹ̀sọ̀ mú, ó ní ó mà ní nǹkan tó jẹ́ ìgbẹ̀yìn ayọ̀. Ó lóun rọ gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn olùwọ́de náà ìpè kán pa ìwọ́de tì, ká má ṣe fẹ̀hónú hàn mọ́, ká sì má ṣe ṣe ìwọ́de mọ́, nítorí pé kò lè bímọ rẹ̀, kò sì lè ní èso rere. Ó ní tóun yóò gbà wọ́n nímọ̀ràn ni pé kí wọ́n lọ bá ìjọba àpapọ̀ láti jọ dúnàdúrà, láti jọ sọ ọ̀rọ̀ kan, sọ tó ń dùn wọ́n fún ìjọba àpapọ̀, kan sì ní kí ìjọba àpapọ̀ ṣe é. Ẹ rántí pé irú eléyìí gan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi lọ àwọn olùwọ́de náà lásìkò tó sọ̀rọ̀ lórí ìwọ́de wọn tó lọ́jọ́ 4 oṣù kẹjọ tá a wà yìí, tó jẹ́ kó di mímọ̀ pé ká má ṣe ìwọ́de mọ́, ká wá bá òun, káwọn jọ jíròrò, ká sọ tó ń dùn wọ́n lọ́kàn, kóun sì sọ àwọn nǹkan tóun náà lè ṣe. Gbàrà tí Pásítọ̀ Kúmúyì sọ̀rọ̀ yìí káwọn ọ̀dọ́ má ṣe ìwọ́de kankan mọ́, ká lọ bá Tinubu àti ìjọba jíròrò, ní làwọn ọ̀dọ́ àtàwọn alákòóso ìwọ́de náà má ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àbá náà, tó sì jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ iná ń sọ sí ìdásíkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.